Àsìkò ti tó ará mi o, àsìkò ti tó o, àsìkò ti tó fún wa o. Yé ará mi o, àsìkò ti tó fún wa o. Kábọ̀ lóko ẹrú, kábọ̀ wù ìyá sọnù sọnù. Mo ní bíṣẹ́ ọba pẹ́ ni o, mo ṣe bẹ́ẹ̀ nìkan èyí pẹ́ṣẹ́ o. Àní kábọ̀ lóko ẹrú o, kábọ̀ wù ìyá sọnù sọnù. Mo ní bíṣẹ́ ọba pẹ́ ni o, mo ṣe bẹ́ẹ̀ nìkan èyí pẹ́ṣẹ́ o. Olófòfò yẹra, olófòfò yẹra, olófòfò yẹra, àwa fẹ́ sọ̀rọ̀ awo. Olófòfò yẹra o, a fẹ́ sọ̀rọ̀ gidi. Yé olófòfò yẹra, àwa ó sọ̀rọ̀ awo. Olófòfò yẹra o, a fẹ́ sọ̀rọ̀ awo. Ẹ̀tù ó sí mọ́, ìbọn jìyà ó gbé. Ẹ̀tù ó sí mọ́ o, ìbọn jìyà ó gbé tán. Aláìsí bàbá ọmọ ẹ̀ máa fìyà jọmọ́. Aláìsí bàbá ọmọ ẹ jọ̀wọ́ ẹ máa fìyà jọmọ́ bàbá. Aláìsí bàbá ọmọ ẹ máa fìyà jọmọ́. Bájànàkú ti gbórí tó kò lè dá ní nǹkan gbégbó. Bájànàkú ti gbórí ó gbórí kò lè dá ní nǹkan gbégbó. Bí ọba sí tẹyẹ ni adìyẹ bàgẹ́ bàgẹ́. Bí ọba sí tẹyẹ oko adìyẹ bàgẹ́ bàgẹ́. Bí ọba sí tẹyẹ ni adìyẹ bàgẹ́ bàgẹ́. À ń sọ̀rọ̀ lọ́wọ́ ìyẹn wá lùlù kẹ́kẹ́. À ń sọ̀rọ̀ gidi à ìyẹn lùlù kẹ́kẹ́. Mo ní bí ọba sí ti bàbá ni ṣe ni bá fàlù yẹn ya. Bí ọba sí ti ọba ni òun fàlù rẹ̀ ya o. Bí ọba sí ti ọba ni ọmọnìyàn tó rí mẹ̀yẹ̀yẹ̀ tí ò sáríyá. Ọmọnìyàn tó wọ́rọ̀ o tí ò sáríyá. Àní bí ọba jẹ́ ẹranko a sì jẹ́ dìgbòlugi. Bí ọba jẹ́ ẹranko a máa jẹ́ dìgbòlugi.
Bí ò bá jẹ́ ẹranko ni a sì jẹ́ dìgbòlugi.
Yé olóòfófó yẹra, àwa ń sọ̀rọ̀ àwo. Olóòfófó yẹra o, àfẹ́ sọ̀rọ̀ àwo. Ẹ̀tù ò sí mọ́, ìbọn jìyà ó gbé. Alẹ́ tù ò sí mọ́ o, ìbọn jìyà ó gbé. Aláìsí bàbá ọmọ ẹ máa fìyà jọ ọmọ. Aláìsí bàbá ọmọ ẹ jọ̀wọ́ ẹ máa fìyà jọ ọmọ bàbá. Aláìsí bàbá ọmọ ẹ máa fìyà jọ ọmọ. Bájànàkú ti borí tó
kò lè dá nìkan gbé gbó.
Àjànàkú borí
kò lè dá nìkan gbé gbó.
Bí ó bá sí tẹ̀yẹ ni adìyẹ bàgẹ́ bàgẹ́. Bí ó bá sí tẹ̀yẹ oko adìyẹ bàgẹ́ bàgẹ́ bàgẹ́.
Bí ò bá sí tẹyẹ ni adìyẹ bàjẹ́ bàgẹ́.
À ń sọ̀rọ̀ lọ́wọ́ ìyẹn lùlù kẹ́kẹ́. À ń sọ̀rọ̀ gidi ìyẹn wá lùlù kẹ́kẹ́kẹ́kẹ́. Bí ọba sí ti ọba ni ṣèlú máa fàlù rẹ̀ yá. Bí ọba sí ti ọba ni òun fàlù yẹ́ yá o.
Bí ò bá sì ti ọba ní bá falùwẹ̀.
Ọmọnìyàn tó rí mẹ̀yẹ̀yẹ̀ tí ò sáríyá. Ọmọnìyàn tó wọ́rọ̀ o tí ò sáríyá. Àní bí ó bá jẹ́ ẹranko a sì jẹ́ dìgbòlugi. Bí ó bá jẹ́ ẹranko a máa jẹ́ dìgbòlugi.
Bí ò bá jẹ́ ẹranko ni a sì jẹ́ dìgbòlugi.
Yé olóòfófó yẹra, àwa ó sọ̀rọ̀ àwo. Olóòfófó yẹra o, àfẹ́ sọ̀rọ̀ àwo. Má fẹ́fẹ́ rẹ̀ sí mi mọ́. Má fẹ́fẹ́ rẹ̀ sí mi mọ́ o. Aṣọ fẹ̀rẹ̀ kí mo ró. Ẹ̀wù fẹ̀rẹ̀ kí mo wọ̀. Ọmọdé yìí ọ̀gbọ́n ọ̀dọ́. Àyè fẹ́fẹ́ rẹ̀ lọ́gànjọ́ o. Aṣọ fẹ̀rẹ̀ kí mo ró. Ẹ̀wù fẹ̀rẹ̀ kí mo wọ̀. Ọmọdé yìí ọ̀gbọ́n ọ̀dọ́. Àyè fẹ́fẹ́ rẹ̀ lọ́gànjọ́ o. Mo ní ẹ̀ máa fẹ́fẹ́ rẹ̀ sí mi mọ́ o. In Africa, our people always share. We love our neighbors all. We don't discriminate. I pass the calabash, you make we drink some palm wine.
Pass the calabash, you make we drink some palm.
Well, in Africa, our people always share. We love our neighbors all. We don't discriminate. I pass the calabash, yo. I pass the calabash, yo. I pass the calabash, yo.
Pasi calabash yo.
Whoa, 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 whoa.
Pasi calabash yo. Pasi calabash yo. Pasi calabash yo.
Pass am o, pass am o, drink am o, drink am o, share am o, share am o. Don't you forget, in Africa, people always share. We love our neighbors all, we don't discriminate. I pass the calabash, oh, oh, I pass the calabash, yo, whoa, whoa, whoa.
Calabash yo.
Pass the calabash, yo, oh, I pass the calabash, yo, hey.
Pasi calabash yo. Pasi calabash yo.
Whoa.
Pasi calabash yo.
Eh?
Pasi calabash yo.
Follow me.
Pasi calabash yo.
Kéyìí bàbá. Kéyìí. Thank you very much. Big one for yourselves. For yourselves, eh? So, we don't have to, you know, we have, I was telling my sister, is it Janet Abolani? What was her last name? I was telling her earlier that I have written thousands of songs, thousands of original songs. It's a gift. I'm not boasting about it. You get a gift nature has just kindly bestowed upon you. You don't get very arrogant about it, because maybe tomorrow it will not be there anymore. So you better be careful. Eh? But I swore to use this gift for the upliftment of my people, for the healing of my people, to educate and guide my people. Eh? So of these thousands of songs that I have written, we have recorded several hundreds, maybe 400 of them. So we can start a show now and play for a whole weekend though, without changing songs, without repeating songs, we can keep playing. But tonight, this afternoon, we don't have much time. So we're going to just do like 4 or 5 more songs, maybe 4 more songs. The next one we're going to do is called Seven Lives. Before we do that, Ojúmọ́ ti mọ́ ará mi, ẹ gbéra nílẹ̀, iṣẹ́ ti yá. Ojúmọ́ ti mọ́ ọ̀rẹ́ mi, ẹ gbọ̀nra jìgì ká túnra mú o. Oní iṣẹ́ ọwọ́, alákọ̀wé, gbogbo ẹni tó wáṣẹ́, ọmọlé ìwé o, Òwúrọ̀ lọ́jọ́ ẹni máa ríre o, ẹni máa ríre o, wá ṣe bá wó òwúrọ̀ o, òwúrọ̀ lọ́jọ́ ẹni máa ríre o, ẹni máa ríre o. Now, let us go one more time. Ẹni máa ríre o, ẹni máa ríre o, wá ṣe bá wó òwúrọ̀. Ẹni máa ríre o, ẹni máa ríre o. Good morning, I greet you. How do you do? Good morning, I greet you. We've got lots of work to do. You know that, eh? Lots of work in this country. Morning, I greet you. And how was your night? Good morning, I greet you. It will be a beautiful, beautiful day. And if you do your work with honesty and pride, you will find your dreams coming true very soon. And if we could be patient and live within the law, there will be much progress. Everyone will be happy. I greet you. How do you do? Morning, I greet you. We've got lots of work to do in Africa. Morning, I greet you. And how was your night? Good morning, I greet you. It will be a beautiful, beautiful, beautiful. Hey! Ojúmọ́ ti mọ́ ara mi ẹ̀gbéra nílẹ̀ iṣẹ́ ti yá. Ojúmọ́ ti mọ́ ọ̀rẹ́ mi ẹ̀gbọ́nra jìgì kàtúnra mú oníṣẹ́ ọwọ́ alákọ̀wé gbogbo ẹni tó ń wáṣẹ́ ọmọlé ìwé o. Òwúrọ̀ lọ́jọ́ ẹni máa ríre o, ẹni máa ríre o, wá ṣe bá wó òwúrọ̀ o, òwúrọ̀ lọ́jọ́ ẹni máa ríre o, ẹni máa ríre. Let's sing together now, eh? Dada dìde, ẹ máa gbọ́. Dada dìda, dade dada dìde, dade deda, deda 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 dada dìde. Are you ready to sing now? Let's sing that chorus together now. You ready? You ready? Let us go, beautiful people. Whoa. Now, let us go one more time. Da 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 da. Da da da. Hey. Oh, what a beautiful, beautiful day. Da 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 da. Da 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 da. It's so nice to be here with you. Please give yourselves one big one, one big one again. I deal in energy. Eh? Listen to me. Oh. I deal in energy. And when I'm on stage, I can tell when it's not going to be fun. We still play, oh, but sometimes it's not fun. Today is fun already. Your energy is so good. Your energy is so positive. Your energy is beautiful. We, Nigerians, Africans, We are beautiful people. But from when you are born, people start telling you you are not beautiful. They start telling you that there's something really, really wrong with your type, your kind. They don't have to say it directly. It's indirect. It's in the movies you watch. It's in the books we read. It's in what those who teach us teach us. I tell you today, do not let anyone ever take that from you. Every day you wake up, you say, I am beautiful. Because that's what I say to myself. Oh. That's why I am beautiful Nubia. It's not because I'm trying to. No, no, no. I gave myself that thing because you've got to be positive. And the state of your mind will dictate the path your life will take. If you are the kind of person who's always thinking negative, where are you going to go? Nowhere, my friend. If you are the kind of person who's always positive, I am beautiful. I wake up every day and I'm thankful for life. I'm thankful for the birds. I'm thankful for the trees. I'm thankful for the sun. I don't care if it rains. I'm thankful for the rain. I'm thankful for everything. I am thankful for you. And every day I step out in positivity. No matter what comes my way. I come into a hall at a big school like this. OOU is a major school. But look at you, wait now. Major school. But look at how our theaters are. Look at how our facilities are. Look at the sweat that's coming off me. So you wake up and you start saying, Nigeria is nonsense. Nigeria is shit. You come, you let all these things drag you down. This all is not the optimal it could be. It's not the best. It's far from the best it could be. But are you not here? Am I not here? Are we not beautiful? Can we not change it? Why do we always let ourselves drown under our problems? Nigeria is a mess. Can we not change it? So you young people, don't let anyone put you down and put that negativity inside you. Because the problems in Nigeria were created by human beings like you and I. They weren't created by angels. They weren't created by extraterrestrials who came from one planet. The problems were created by people like you and I. I don't care if you think they are powerful. One day I told them at the University of Ibadan, I said, there are no great men in Nigeria. People were like, there are no great men. You are only great if your community is doing well. You can only lay claim to greatness when your country is doing well. You have people who say they are billionaires in this country. People who say they are technocrats who have accomplished so much. People who have won awards all over the world. Look at the nonsense country they are living in. You like this country? We don't like this country as... No, no, wait. Oh. Don't get my question wrong. We love our country. We love our land. Mo ń bọ̀, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ mi. We don't like the way it is. Ẹ̀hẹ́n, ó yàtọ̀ síra. We love this place, but we don't like the way it is. How do we change it? Is it going to be one president who will change it? It is you who will change it. Where my generation are, you know me, I'll be 55 in 2 days. There. Ah! Eh? Which one concern me? In 2 days, I'll be 55. My generation, I can tell you, to me, oh, we failed. The one before us, those ones, they fail well, well. You must not fail. You will not fail. Your generation and those coming after you must fix this country. You will fix this country. Each one of you must turn himself into him or herself into a change agent for Nigeria, for Africa. How do you become a... I'm still going to sing you song, so just let me talk small. Because I am turning 55, I have earned the right to talk to my people. Abi? Just give me 2 minutes. Let me just quickly say this. And please listen carefully. For someone here, for some people here, this could be a life-changing moment. Yeah? These words could turn your life around. And one day you will say, when that man came to my school, that's when everything changed for the better. Change in Nigeria, if you just, that word is just Word on paper. If you really want change in any community, in any country, individuals in that society must become the agents of change. How do you qualify to be a change agent? There are 7 values from our traditional wisdom, and that's what I've come to talk to you about. 7 values from our traditional wisdom, which you must learn and embrace. You must learn and embrace them. The first one, the path to becoming a change agent. Someone who will be successful in life. Someone who will be happy for the rest of their lives. A change agent. The first thing, òtítọ́, truth. The young people nowadays, if you go on Twitter, when they start arguing, they will say, we can't agree. So Mr. A will say, well, this is my truth. That's my truth, oh. Miss B will say, that's my own truth. They are talking about the same thing, oh. But he has one truth and she has one truth. Truth is not like that. That's not true. Truth is truth. In every situation, what is the truth? Embrace the truth. Don't embrace shades of truth. Nigerians are good at embracing shades of truth. See, let me tell you one, like a shade of somebody has parked in an illegal way place on the road. You are standing there and saying, you must come and move this car. This is illegal. This is corrupt. This is bad. People who are behind you, they are in a hurry to go somewhere. They start screaming at you. What is wrong with this Alako, with this stupid man? Get out of the way, Jack. Just pass the man now. But the truth of this matter is that that man should not have parked there. And if all of us stand for the truth, he will come back shamefacedly, ashamed, embarrassed. He will come and move that vehicle. That's how you change society. The truth is the truth is the truth. Embrace truth in everything you do. From today onwards, embrace truth. Òtítọ́. Number 2, embrace hard work. Hey, in our traditional society, in old Yoruba land, Igbo land, Ibibio, Efik, people in the north, the Hausas, and the Fulani people that all of us like to demonize now. All the peoples of Africa used to work hard. Africa was synonymous with hardworking people. What has happened to us now? We go to church and to our mosques and they tell us, Iṣẹ́ kékeré owó ńlá. That is a big lie. That is the seed of corruption. In fact, now it's worse than that. They say just mighty promotion, accelerated promotion that you have not worked for. Eh? Miracles that just happened that you have not worked for. I am a miracle. You don't know that. All of you have gathered there to see me. I am a miracle. You are all miracles sitting here. You don't understand what a miracle is. It's more than something that magically appears. No. The fact that you and I can breathe, that is a huge miracle. Learn to appreciate the little things, the things we take for granted. Every day is a miracle. That is a miracle. Iṣẹ́ kékeré owó ńlá. That is not true. If you work for 1 naira, you should get 1 naira. That is how you build society. Any progressive society, if you work for 1 naira, you get 1 naira. In fact, if they give you 2, you say, no, Oga, sorry, no, no, no. I want, because I worked for 1 naira. What somebody tried to do in one country called Burkina Faso years ago, to say his people were the people of the, I mean, what was it? The land of the upright people. Upright people. An upright person embraces truth. An upright person embraces honest hard work. Honest hard work. Ó di méjì o. Embrace truth, embrace honest hard work. Number 3, please have courage. Eh? Have courage. Ìgboyà. Anything we are going to do in life, you must have courage. Courage to speak the truth. Courage to walk the path of truth. You must have courage to do things. When people say, it cannot be done, one ṣerú ẹ̀rí, ọmọ kékeré ẹgbẹ́, what do you think you know? Even those of us who have been doing this, we never did it. You must have courage to follow your convictions, to follow your dreams. You must have courage to tell people the truth, to follow the path of truth and refuse to be pushed, even if everybody is going the other way. Courage. Number 4, ó di mẹ́ta bẹ́ẹ̀ yàrá. Òtítọ́, truth.
Second one, honest hard work. Number three, courage. Number four, please embrace perseverance. No matter what you do in life, no matter how good you are, no matter how talented you are. Me, I'm very talented, though. Very, very talented. I know myself. When you say that, that's not being proud. I didn't put the talent inside myself now. But I know I'm very talented. Because I have never seen a musician like myself in this country. So you know what I do? When I think that I wrote Òwúrọ̀ Lọ́jọ́, Seven Lives, the Small People's Anthem, Ọ̀rọ̀ Ayé Ṣòro, I wrote Ìkòkò tó fọ́ ó dèrò àkìtàn ó. I wrote, "Oh, what a feeling, burning me all up." I wrote Bàbá mímọ́ ìwọ Ọlọ́run. I wrote Ìrètí ògo rẹ̀ ń bọ̀ wá dire. I mean, some days when I think like that, I start crying. Because there's just so much blessing there. I feel so blessed. You've got all this. You have got all this. And I tell myself, you got to keep going and using it to bless your people. But even me, as talented as I am, as gifted as I am, I face challenges all the time. No matter how good you are, no matter how intelligent you are, you will face challenges. We must learn to see challenges as opportunities. We must learn to see impediments as opportunities for growth. So what happens when you are moving like this? Then there's something like that in front of you. What do you do? You climb it. When you climb it, what happens? You can see further. Another one is there. You climb it. You can see further. This is what challenges are. They are opportunities for growth. Learn to persevere. Ká máa ní àforítì, no matter what you are going through. Because in one of my songs, one of our songs, we said, kò sí bọ́nà ṣe gbòòrò tó, gbọ̀ngbọ̀ngbọ̀ngún díẹ̀ yóò wà níbẹ̀ o. Kò sí bọ́nà ṣe gbòòrò tó, gbọ̀ngbọ̀ngbọ̀ngún díẹ̀ yóò wà níbẹ̀ o. No matter how smooth the road, there will be some bumps. Eh? Bí inú rẹ bá dùn kó rọra ṣe, lọ́jọ́ ìkorò má fajúro. Kò sí bọ́nà ṣe gbòòrò tó, gbọ̀ngbọ̀ngbọ̀ngún díẹ̀ yóò wà níbẹ̀ o. Bó rẹ́ni yọ̀ kó bá wọn ṣe, ẹni ń sunkún ò fà wọ́n mọ́ra. Mo ní bó o ṣe ń dàgbà ọmọ rere, má rojú má ṣọ̀lẹ, mọ́wọ́ rẹ sóhun rere ṣe. Àní bó o ṣe ń gòkè ìlérí, má gbàgbé ìbẹ̀rẹ̀, mọ́wọ́ rẹ sóhun rere ṣe. Kò sí bọ́nà ṣe gbòòrò tó, gbọ̀ngbọ̀ngbọ̀ngún díẹ̀ yóò wà níbẹ̀ o. Bẹ́ẹ̀ni, embrace perseverance, embrace truth, embrace honest hard work, embrace courage, embrace perseverance. Number 5, embrace patience. We have a disease in Nigeria now. We want it now, now, now. We want to plant our corn and start reaping the next day. But we all know that if you plant corn now, how long does it take to grow? About bed. And in those 3 months, do you just sit in your house and be praying? Don't you go and weed, clean? Eh? Don't you go and make sure that animals have not eaten up your corn? You work, eh? You sow your seeds and you keep working. You keep watering your seeds with all your efforts until it will grow one day into a mighty tree. We must learn to have patience. Eh? Èní ni o, ọ̀la ni o, Olúwa o, Olúwa o, èní ni o. The right time is the best time. We wait for the right time. The best times, you know, some people, and I've seen it in practical application, I've seen it. Some people wake up and start running. Good fortune is running this way. They are running that way. Good fortune is calling them. Wah, wah, mo ń sá lọ, mo láti lọ wá good fortune. They run past every opportunity. They say they are hustling. I hate when people tell me, God bless your hustle. Don't bless any hustle. I'm not a hustler. I don't hustle.
Because I don't like the meaning, I don't like that word also. I'm not hustling. I am living a life. I have a right to be here. I will do my proper work and nature will bless my work because I am honest. And everything I have done is with honesty of purpose. I don't cheat my neighbor. I don't cheat my band members, and they can tell you that. Abi?
Bẹ́ẹ̀ni sà.
When you are fair to every human being around you, nature will bless you. Nature will take care of you. Please learn to have patience. Now, after all this, suddenly success is coming. You need humility. Our doctor was saying it earlier on about how BEAUTIFUL NUBIA is always humble. And you are clapping for me. Why? Because humility has almost become a rare thing in our society. Once people here have small thing like this, small thing, oh, they start going like that too. Eh? They start having bodyguards. They start living as if they didn't grow up here. Ṣebí ilé ayé náà ni, ilé ayé ọ̀hún ò dá nǹkan. Yé o, ilé ayé ọ̀hún ò dá nǹkan.
Ó dá nǹkan.
Eh? Mélòó ni? When was I born? That I am now 55. And you know, time is just running. I mean, I'm ready, oh, because I know one day I'll just wake up and I'll be 70. It's not far from now. My only hope is that when I'm 70, I'm still able to go. Maybe, let's hope so. Because it's important for me that I stay, forever young. Please learn humility. Embrace humility. Humility means you respect society. They respect you back. We respect his children. Nigeria has never respected its children. We respect our children by giving them love, by guiding them right, by not abusing them physically or sexually. We respect our children. Ah, nífẹ̀ẹ́ ọmọ, ah, nífẹ̀ẹ́ ara wa ń lu yìí, ah, nífẹ̀ẹ́ àwọn ọmọ wa, ah, nífẹ̀ẹ́ kankan. There's so much darkness in this land and in us. We must turn on the light. We need to make plans for those coming after us. You can do it. You are not small. Oh. You are not small. The change begins with you. You change yourself. That's how you change society. Change yourself. Then we'll change society. Respect the children. Respect our women. We abuse our women too much in this environment. We treat them like dirt. We treat them like second class. But the woman is at the center of everything. Maybe you don't know that. Ìyá mi, I'm talking the truth. The woman is at the center of everything. The woman in your society, the feminine, that is the mother figure. That is the one everything revolves around. That is the source of life. That's the force of life. Now, when you demean, belittle our women, they carry on that abuse and teach it to their children. An incomplete woman will only raise incomplete children. We build our girl child up. We feed them love, self-confidence, courage, self-belief, self-worth. We don't abuse them. We don't exploit them. We bring out the best in them. Our society will be good for it. We must respect our environment. Nígbà tí mo dé bí mo bẹ̀ sí wò pé if only there were trees planted all over here, all these rooms will not be this hot. Eh? Go out and look at your school. If you go, there should be trees planted everywhere here. Tall, big trees. You won't even need air conditioning. You will not be sweating like this. But you know what we do in Nigeria? Once we buy land, we cut all the trees, as if the tree is our enemy. The tree is our partner in progress. Without the trees, we will be dead. The world is losing all its green cover now. We are losing our green forest. We are in trouble. Not me, oh, because me, I'll be dead in 20 or something years. You is you and your children. So, in your time, we must reverse what we are doing in Nigeria. We must stop cutting down those trees. We must start planting those trees. We must respect and protect nature. Finally, Ṣé mo ti sọ mẹ́fà ń sìn àbí? Òtítọ́, truth. Embrace truth. Embrace honest hard work. Embrace courage. Embrace perseverance. Embrace patience. Embrace humility. Finally, bàbá gbogbo ẹ̀, embrace ìtẹ́lọ́rùn, contentment. Please, embrace. If you have never learned it, learn it today. Do you know what is wrong with many of our leaders in Nigeria? And I'm always saying it. I am not angry with them. We like to say they are imbeciles, idiots in government. No, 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 no. Do you think they would be like that if they were well raised? Most of the people in our leadership positions in Nigeria were not well raised by their own environment, by their own parents, by people around them. It takes a village to raise a child. They were not well raised. If you are well raised, you will never take more than what is your share. In fact, you will be concerned that your neighbor is not eating. You will be concerned that your country is this way. You will be concerned about the state of our roads, about the state of our universities. You will be concerned about lack of power and good drinking water. Go to the schools and go to the public schools and see how our children are going to school. You'll be concerned, but they are not concerned. They were not well raised. They don't have contentment. They buy one house, they have to buy 2 and 3 and 10 and 50. They buy 10 houses in Nigeria, they have to buy one in the UK, one in America, one in Kinikon, one in Kinikon. It's never enough. They are so scared, so scared of being poor, so scared of losing what they've got. Me, I'm not scared of anything. Eh? Me? Me, I can sleep, ask the guys, I can sleep on mat outside. I don't fear anybody. I am confident in the me. I am content in the me. I was raised by people that taught us contentment, ìtẹ́lọ́rùn. Ilé ayé ò da nǹkan. My grandmother, when I was a child, wọn kì í wọ bàtà, she didn't used to wear shoes. She just be going all over the ilé grandmother in her house was face me, I face you. She had one room there. I used to live with her in that one room. My grandmother, tó bá ti rìn passageway yẹn, you know the kind of passageway, long passageway, and it was always dark. And she would not wear shoes. She just be walking. Ilé ayé ọ̀hún ò dá nǹkan. Ilé ayé ọ̀hún ò dá nǹkan. And I made it into a song, right? When people would come to my grandmother, because she was an elder. She was an elder in that community at Okebola, Ibadan. People used to come to her, wives having problems with their husbands, husbands having problems with their wives, people having problems at work, children who were being truant at school, and they would bring them to my grandmother. And my grandmother's advice was always, Ilé ayé ọ̀hún ò dá nǹkan. And we do it like this. What did we bring here that we don't want to lose? What have you brought here that you don't want to lose? Even the life inside you, now you put them there. Why are we so afraid? Why are people so afraid? The African who will be a world beater, the African who will be respected in that global village, must be a perfect amalgam. Ẹ máa gbọ́ mi o. Must be a perfect amalgam of traditional wisdom and modern knowledge. Learn all the modern knowledge you're learning now in school, everywhere. But embrace traditional wisdom, those values I told you about. Once you do that, you have become a change agent. And many of you doing that can help us to change Nigeria. I believe there's hope for Nigeria. It doesn't have to be called Nigeria. It can be called something else. But there's hope for this place that you and I are living in, whatever name we call it. There's hope for those coming after us to have good lives here. Let me tell you two last things before I sing Seven Lives. These ones, please do not forget. These two things I'm going to tell you come from ancient, ancient wisdom. The first one, you cannot be happy if your neighbor is not at peace. Semicolon. And you cannot be at peace if your neighbor is not happy. Hey, it's not a conceal. I'll say it one more time. Eh? You cannot be happy if your neighbor is not at peace. And you cannot be at peace if your neighbor is not happy. Think about that all the time. It will guide you in how you act, how you operate in your society. The second one and the final thing. You Are only as rich as the poorest person in your community. You are only as rich as the poorest person in your community. As long as there's poverty in your community, you are not rich. Oh. As long as there's ignorance and backwardness in your society, you are not advanced at all. You give everything you've got, all your talent, all your intelligence, all your energy, all your wherewithal. You give it to make your community better. I think that is the purpose of our lives. Many of us are looking for purpose. You're looking for purpose. Make your life a seed that you sow in this blessed earth unto which you were born. Plant that seed, eh? Water that seed all the days of your life with your actions, with your positive actions, until that tree will go in to grow into a mighty tree that will then provide shade and sustenance for those coming after us. You get that picture? Let me do 7 lives, Joe. Big one for yourselves. Big one. Says, in my journey through the world, over land and over sea, I see different cultures and different people's ways. I was born where the sun never sets and never rises. I was born where the heat is like a second skin. Yeah. Da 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 whoa whoa. Da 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 da. Children crying on the streets, automobiles are making noise, the land is growing dry and weak, spirits dying low. The forefathers calling me, I never tired, never weakened. The pride in me is bursting loose. I'm an African child. Whoa, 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 whoa. Da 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 da. On the farm, my father called me down behind the tree. He said, prostrate at my feet and say a few prayers. Then he told me all the stories of my brave ancestors. He said, look into my eyes, son, you were born to be great. So, in the twilight, I went home behind my father with the hope, listening to the songs of birds, whispers of the night. I was singing. 7 goats, 7 beef, 7 carries, 7 nuts, 7 lives, that's what I've got. I'm an African, over and over and over, over sea and over land and over mountains and in the wild. I'll be brave and I'll be strong.
I'm an African boy.
In the evening, mother called me down into her hut. She said, lay upon my bosom and say a few prayers. Then she told me to go forward, never looking back. The spirits are with you and you will never fail.
So I go into the world, into the deeps, into the wild. In the marketplace I danced, the sound of art I was dancing. Seven jumps, seven wriggles, seven cowries, seven nuts, seven lives, that's what I've got.
I'm an African
And over and over and over, over sea and over and over mountains and in the wild.
I'll be brave and I'll be strong. I'm an African boy.
Lékeleke fò lókè ẹyẹ funfun ni. Àní lékeleke fò lókè ẹyẹ funfun. Mo ní lékeleke fò lókè ẹyẹ funfun funfun ni. Àní lékeleke fò lókè ẹyẹ funfun. Aṣọ àlà ní mo wọ̀ èlépo yà fún mi. Àní lékeleke ń bọ̀ lọ́nà ẹyẹ funfun.
Lékeleke fò lókè ẹyẹ funfun. Lékeleke fò lókè ẹyẹ funfun. Lékeleke fò lókè ẹyẹ funfun. Lékeleke fò lókè ẹyẹ funfun. Aṣọ àlà ni mo wọ̀ yé lẹ́kọ̀ọ́ yà fún mi. Lékeleke fò lọ́nà ẹyẹ funfun.
Mo ní lékeleke fò lókè ẹyẹ funfun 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 ní. Lékeleke fò lókè ẹyẹ funfun. Aṣọ àlà ní mo wọ̀ èlépo yà fún mi. Àní lékeleke ń bọ̀ lọ́nà ẹyẹ funfun.
Lékeleke fò lókè ẹyẹ funfun. Lékeleke fò lókè ẹyẹ funfun. Lékeleke fò lókè ẹyẹ funfun. Lékeleke fò lókè ẹyẹ funfun. Aṣọ àlà ni mo wọ̀ yé lẹ́kọ̀ọ́ yà fún mi. Lékeleke fò lọ́nà ẹyẹ funfun.
Fò máa fò máa fò ẹyẹ ọlọ́lá. Máa bọ̀ máa bọ̀ ẹyẹ oníre. Máa fò máa fò
ẹyẹ ọlọ́lá.
Máa bọ̀ máa bọ̀ ẹyẹ oníre. Sometimes I wish I could fly like a bird in the sky.
Away, away.
And sometimes I wish I could fly like a bird in the sky.
Away, away.
With the love and the strength of the fathers, on the wings of the spirits of the sky, in the warmth of the bosom of my mothers, with the wisdom and the knowledge that I need to set my people free.
Set my people free.
Yes, I will set my people free, free, free.
Set my people free.
Ó ń bọ̀ lọ́nà.
Ẹyẹ ọba ni kò ṣe é tán.
Ah, ló ń bọ̀ lọ́nà o.
Ẹyẹ ọba ni kò ṣe é tán o.
Ah, ló ń bọ̀ lọ́nà o.
Ẹyẹ ọba ni kò ṣe é tán o.
Yéé, ah, ló ń bọ̀ lọ́nà o.
Ẹyẹ ọba ni kò ṣe é tán o.
Ó ń bónílé wí o.
Ẹyẹ ọba ni kò ṣe é tán o.
Ó ń kìlọ̀ fálejò o.
Ẹyẹ ọba ni kò ṣe é tán o.
Ó ní ẹ máa ṣọ́ra o.
Ẹyẹ ọba ni kò ṣe é tán o.
Ẹ má fìyà jopó.
Ẹyẹ ọba ni kò ṣe é tán o.
Àtọmọ òkú ọ̀run o.
Ẹyẹ ọba ni kò ṣe é tán o.
Ó ní kẹ́ ẹ fẹ̀sọ̀ sáyé o.
Ẹyẹ ọba ni kò ṣe é tán o.
Ẹ má tẹ tálákà mọ́lẹ̀ mọ́ o.
Ẹyẹ ọba ni kò ṣe é tán o.
Yéé, Lọ́nà o.
Ẹyẹ ọba ni kò ṣe tọ́ o.
Ló ń bọ̀ lọ́nà o.
Ẹyẹ ọba ni kò ṣe tọ́ o.
Àwọn ọmọdé ìlú wọ́n wá kóra wọn jọ, wọ́n fẹ́ sọ̀kò pẹ́yẹ, ẹyẹ kọ̀, ẹyẹ òkú, níṣẹ́ ló ń fò, níṣẹ́ ló ń bẹ́ẹ̀ láti igi sígi. Àwọn àgbààgbà ìlú wọ́n wá kóra wọn jọ, wọ́n fẹ́ lẹ́yẹ lóko, wọ́n ń kàdá jáde, wọ́n ń kàké jáde, wọ́n ń gégi oko, ó di kà, ó di kó, ẹyẹ kọ̀, ẹyẹ òkú, níṣẹ́ ló ń fò, níṣẹ́ ló ń bẹ́ẹ̀ láti igi sígi. Láìpẹ́ láì jìnnà, wọ́n gé gbogbo igi tán, ló bá kugi kan lóko, igi ìrókò, igi tí gbogbo ayé ń fẹ́, èyí tí gbogbo ayé ń bọ̀, ló bá di kà, ó di kó, kò máa kugi kan lóko. Kò wá pẹ́ lẹ́yẹ fò lọ o.
Gàdígàdí gígídá.
Kọ̀mọ̀ pẹ́ lẹ́yẹ fò lọ o.
Gàdígàdí gígídá.
Kọ̀mọ̀ pẹ́ lẹ́yẹ fò lọ o.
Gàdígàdí gígídá.
Pàgídàrí gídá ẹyẹ fò lọ. Kọ̀mọ̀ pẹ́ lẹ́yẹ fò lọ o.
Gàdígàdí gígídá.
Kò wá pẹ́ lẹ́yẹ fò lọ o.
Gàdígàdí gígídá.
Kọ̀mọ̀ pẹ́ lẹ́yẹ fò lọ o.
Gàdígàdí gígídá.
Pàgídàrí gídá ẹyẹ fò lọ. Ó ń bọ̀ lọ́nà.
Ẹyẹ ọba ni kò ṣe
Yé a ló ń bọ̀ lọ́nà o.
Ẹyẹ ọba ni kò ṣe tọ́ o.
A ló ń bọ̀ lọ́nà o.
Ẹyẹ ọba ni kò ṣe tọ́ o.
Yé ó ń bọ̀ lọ́nà o.
Ẹyẹ ọba ni kò ṣe tọ́ o.
Ó ń bó nílé wí o.
Ẹyẹ ọba ni kò ṣe tọ́ o.
Ó ń kìlọ̀ fàlejò o.
Ẹyẹ ọba ni kò ṣe tọ́ o.
Ó ní kẹ́ máa ṣọ́ra o.
Ẹyẹ ọba ni kò ṣe tọ́ o.
Ẹ má fìyà jopó.
Ẹyẹ ọba ni kò ṣe tọ́ o.
Àtọmọ òkú ọ̀run o.
Ẹyẹ ọba ni kò ṣe tọ́ o.
Ó ní ká fẹ̀sọ̀ sáyé o.
Ẹyẹ ọba ni kò ṣe tọ́ o.
Ẹ má tẹ̀ tálákà mọ́lẹ̀ mọ́ o.
Ẹyẹ ọba ni kò ṣe tọ́ o.
Yé a ló ń bọ̀ lọ́nà.
Ẹyẹ ọba ni kò ṣe tọ́ o.
A ló ń bọ̀ lọ́nà o.
Ẹyẹ ọba ni kò ṣe tọ́ o.
Yé ó ń bọ̀ lọ́nà o.
Ẹyẹ ọba ni kò ṣe tọ́ o.
A ló ń bọ̀ lọ́nà o.
Ẹyẹ ọba ni kò ṣe tọ́ o.
Yé a ló ń bọ̀ lọ́nà. Ẹyẹ ọba ni kò ṣe tán o. Ìkòkò tó fọ́ ó dèrò àkìtàn. Kòkò tó fọ́ o, ó ti dèrò àkìtàn o. Mọ̀nàmọ́ná yálùgì oró wọnú ìlú. Ìtìjú bí aṣọ àkísà lọ́mọ rí o. Ó dọ̀rọ̀ àgbààgbà o. Ó dẹrù fọlọ́gbọ́n. Ó dọ̀wọ́ àwọn àgbà o. Ó dẹrù fọlọ́gbọ́n. Ìlú Oríta o, ìlú àlàáfíà, mo ní tẹ́ ẹ bá débẹ̀ ẹ jọ̀wọ́ ẹ máa bá wa kí wọn o. Gbogbo wa la ó fàyọ̀ délé.
Ẹ bá wa kí wọn o.
Gbogbo wa la ó fàyọ̀ délé wa.
Ẹ bá wa kí wọn o.
Mo ní tẹ́ bá rí o, ẹ bá ń káwẹ̀rọ yẹn o. Ọmọge àwẹ́lẹ̀wà èyí tí ń dá wa lọ́rùn o. Ilé owó ni ọ̀wọ̀ ṣáyá.
Ilé owó ni ó wọ̀.
Yé yé yé, ilé ọlá ni ọ̀wọ̀ ṣáyá o.
Ilé ọlá ni ó wọ̀.
Ilé owó ni ọ̀wọ̀ ṣáyá.
Ilé owó ni ó wọ̀.
Ilé ọlá ni ọ̀wọ̀ ṣáyá o.
Ilé ọlá ni ó wọ̀.
Ìlú Oríta o, ìlú àlàáfíà, Mo ní tẹ́ ẹ bá ẹ jọ̀wọ́ ẹ máa bá wa kí wọn o. Gbogbo wa la ó fàyọ̀ délé.
Ẹ bá wa kí wọn o.
Gbogbo wa la ó fàyọ̀ délé wa.
Ẹ bá wa kí wọn o.
Mo ní tẹ́ bá rí o, kẹ́ bá ń káwẹ̀rọ yẹn o. Ọmọge àwẹ̀lẹ̀wà èyí tí ń dá wa lọ́rùn o. Ilé owó ni ọ̀wọ̀ sáyà.
Ilé owó ni ó wọ̀.
Ilé ọlá ni ọ̀wọ̀ sáyà o. Wọ́ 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 ilé owó ni ọ̀wọ̀ sáyà.
Ilé ọlá ni ó wọ̀. Ilé owó ni ó wọ̀.
Yéé, ilé ọlá ni ọ̀wọ̀ sáyà o.
Ilé ọlá ni ó wọ̀.
Ṣèbádé orí ọkọ ni wọ́n. Obìnrin tó níwà tó lẹ́wà. Ìwúrí òbí ni wọ́n máa jẹ́ o. Mọbìnrin tó gbẹ́kọ̀ tó mú lò ó. Orí rẹ̀ dára, orí rẹ̀ sunwọ̀n, ó dàdúfẹ́ olórí ọkọ.
Ó dàdúfẹ́ olórí ọkọ.
Bẹ́ẹ̀ni,
Orí rẹ̀ dára, orí rẹ̀ ó dàbẹ̀fẹ́ o.
orí rẹ̀ dára, orí rẹ̀ sunwọ̀n, ó dàbẹ̀fẹ́ o. Kòkò tó fọ́ ìṣòwò àmúṣe bẹ́ẹ̀. Ìkòkò tó fọ́ ìṣòwò àmútólé o. Ìkòkò tó fọ́ ìṣòwò àmúyangàn. Ìkòkò àkúfọ̀ ìṣòwò àmúrodo. Ìkòkò tó fọ́ ìṣòwò àmúṣebẹ̀. Ìkòkò àkúfọ̀ ìṣòwò àmútólé o. Ìkòkò àkúfọ̀ ìṣòwò àmúrodo. Ìkòkò tó fọ́ ìṣòwò àmúyangàn. Ìbàdí àrọ́dẹ ni àmúṣe yẹ̀yẹ́ o, bí ẹyẹ tí ò lápá. Ìbàdí àrọ́dẹ ni àmúṣe yẹ̀yẹ́ o.
Ìbàdí àrán dẹni àmúṣe yẹ̀yẹ́ o.
Ò bá máa lọ o, àwẹ̀rọ ò bá máa lọ o, dúró ṣeun obìnrin ṣe. Ò bá máa lọ o, àwẹ̀rọ ò bá máa lọ o, gbáyé ṣeun obìnrin ṣe o, ò bá dúró finú ṣoyún.
Dúró ṣeun obìnrin ṣe o.
Ò bá gbáyé fẹ̀yìn gbọ́mọpọ́n.
Báyé ṣeun obìnrin ṣe o.
Ò bá máa lọ, àwẹ̀rọ ò bá máa lọ, dúró ṣeun obìnrin ṣe. Ò bá máa lọ, àwẹ̀rọ ò bá máa lọ, gbáyé ṣeun obìnrin ṣe o. Ìlú oríta o, ìlú àlàáfíà, mo ní tẹ́ ẹ bá débẹ̀ jọ̀wọ́ kẹ́ máa bá wa kí wọn o. Gbogbo wa la ó fàyọ̀ délé.
Ẹ bá wa kí wọn o.
Gbogbo wa la ó fàyọ̀ délé wa.
Ẹ bá wa kí wọn o.
Mo ní tẹ́ bá rí o, ẹ bá ń kàwé ẹ̀rọ yẹn o. Ọmọge àwẹ̀lẹ̀wà èyí tí ń dá wa lọ́rùn o. Ilé owó ni ọwọ́ ṣáyá.
Ilé owó ni ó wọ̀.
Ilé ọlá ni ọwọ́ ṣáyá o.
Ilé ọlá ni ó wọ̀.
Wó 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 ilé owó ni ọwọ́ ṣáyá. Yéé, ilé ọlá ni ọwọ́ ṣáyá o.
Ilé ọlá ni ó wọ̀.
Da-da-da-da, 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 da-da-da. Ilé owó ni ó wọ̀, ilé ọlá ni ó wọ̀, ilé ọlá ni ó wọ̀, ilé owó ni ó wọ̀, ilé ọlá ni ó wọ̀. Ilé ọlá ni ó wọ̀. My brother Daniel Ifesanwo on the alto saxophone. Mr. Dayo Emmanuel right there on the tenor saxophone. Kayode Obilade over here on the trumpet.
Sisters. Taiwo and Kehinde Okaro right here. Samuel Akpata on the drum set. Papa Blessing in Obong on the bass guitar. Shogeke, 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 Shogeke. Taiwo Shogeke on the keyboard. Ayọ̀mípọ̀sí Fábíyì on the guitar. Ayọ̀ yà. Thank you, Ayọ̀. Adébóyè Elégbèdé Eo on percussion, yeah, on the djembe. Yeah. Carry. Please give it up for my brother Emmanuel Obayi on the camera there. That's, yes, member of our crew. And of course, Feyikemi Salem over there selling our books and CDs. Fade, fade, we fade it, we fade it. Now we lift it up slow. Lift and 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 lift. This one is called What a Feeling. And after this, we will do Ireti Ogo, and that will be it. Eh? Ará ẹ bá mi gbọ́rọ̀ kan ò wó, ọ̀rọ̀ yìí kà mí láyà mo wí o. Ọmọ kan ń bẹ tí mo fẹ́ràn o, tí wọ́n ò ṣe bá sọ̀rọ̀ kò yé mi rárá o. Kò rí irú ìfẹ́ èyí rí o, wówówówó. Kò rí irú ẹ̀rín èyí rí o, wówówówó. Ọmọ tó níwà tó sì lẹ́wà o, mo fẹ́ mọ̀ lé rẹ o, kí n máa bá ẹ lọ. Jọ̀wọ́ mo fẹ́ máa wọn òbí rẹ o, bèbí mi yé. Jọ̀wọ́ mo fẹ́ máa wọn ọ̀rẹ́ rẹ. Wóó ọmọ oníwà tútù yìí o, mo fẹ́ mọ̀ lé rẹ o, kí n máa bá ẹ lọ. Ẹ́ bèbí jẹ́ máa bá ẹ lọ. Ọ̀ní kí n máa bá ẹ lọ. Olólùfẹ́ ẹlẹ́yinjú ẹgẹ́, àdúmáadán, àpọ̀nbẹ̀kọ rẹ, èyí fúnjowó, ìbàdí àrán, àpọ̀nbẹ̀kọ rẹ, àdúmáadán, èyí fúnjowó, ìbàdí àrán. Oh, and oh, what a feeling, running me all up. I can't help I wanna live with you, grow your hand, and I'm playing this with you.
Oh, brother day.
Na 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 na. Kò rí irú ìfẹ́ èyí rí o, wó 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 wó. Kò rí irú ẹ̀rí èyí rí o, wó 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 wó. Ọmọ tó níwà tó sì lẹ́wà o, mo fẹ́ mọ̀ lé rẹ o, kí n máa bá ẹ lọ. Jọ̀wọ́ mo fẹ́ máa wọn òbí rẹ o, bèbí mi yé. Jọ̀wọ́ mo fẹ́ máa wọn ọ̀rẹ́ rẹ. Wó ọmọ oníwà tútù yìí o, mo fẹ́ mọ̀ lé rẹ o, kí n máa bá ẹ lọ. Bèbí jẹ́ máa bá ẹ lọ. Ẹ́ ọ̀ní kí n máa bá ẹ lọ. Olólùfẹ́ ẹlẹ́yinjú ẹgẹ́, àdúmádán, àpọ́nbéporẹ́, èyí fojòwó, ìbàdí àràn, àpọ́nbéporẹ́, àdúmádán, èyí fojòwó, ìbàdí àràn.
Jẹ́ máa bá ẹ lọ. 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 Jẹ́ máa bá ẹ lọ.
And oh, what a feeling, burning me your love. I can't help myself, baby. I wanna love you. I wanna be with you. Oh, brighter day, share my life with you, baby. I wanna love you. Oh, what a feeling, locking up my lips, I can't express myself, baby. I wanna love you. I wanna live with you, grow you are. And I'm baby. Solo, brother, solo now. Wo máa bá ẹ lọ ní o wa, ó wà jẹ́ máa bá ẹ lọ. Wo máa bá ẹ lọ ní o. Baby, I wanna love you.
Ó máa bá ẹ lọ ní o, ó máa bá ẹ lọ. Ó máa bá ẹ lọ ní o.
Oh, baby, I wanna love you.
Ó máa bá ẹ lọ ní o, ó máa bá ẹ lọ. Ó máa bá ẹ lọ ní o.
Oh, babe, I wanna love you. Said I wanna love you. I wanna love you and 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 love you.
Ó máa bá ẹ lọ ní o.
Baby, I wanna love you. I said I wanna love you.
Ó máa bá ẹ lọ.
I wanna love you, love you, love you, love you, love you, love you. I wanna love you.
Ó máa bá ẹ lọ ní o. Ó máa bá ẹ lọ.
I wanna love you and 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 love you. Oh, baby, I wanna love you.
Ó máa bá ẹ lọ ní o. Ó máa bá ẹ lọ.
Kò rí irú ìfẹ́ èyí rí owó wówówó. Kò rí irú ẹ̀rí èyí rí owó wówówó. Ọmọ tó níwà tó sì lẹ́wà o, mo fẹ́ mọ̀ lé rẹ o, kí n máa bá ẹ lọ. Jọ̀wọ́ mo fẹ́ máa wọn òbí rẹ o, bèbí mi yé. Jọ̀wọ́ mo fẹ́ máa wọn ọ̀rẹ́ rẹ. Wó ọmọ oníwà tútù yìí o, mo fẹ́ mọ̀ lé rẹ o, kí n máa bá ẹ lọ. Bèbí jẹ́ máa bá ẹ lọ. Ẹ́ àní kí n máa bá ẹ lọ. Olólùfẹ́ ẹlẹ́yinjú ẹgẹ́, àdúmádán, àpọ́nbéporẹ́, èyí fúnjowó, olólùfẹ́ ẹlẹ́yinjú ẹgẹ́, àdúmádán, àpọ́nbéporẹ́, èyí fúnjowó, ìbàdí àrán.
Jẹ́ máa bá ẹ lọ. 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 Jẹ́ máa bá ẹ lọ.
N ó máa bá ẹ lọ ní o wà, ó wà, n ó máa bá ẹ lọ o. N ó máa bá ẹ lọ ní o. Baby, I wanna love you.
Ó máa bá ẹ lọ ní o. Ó máa bá ẹ lọ. Ó
You, love you, love you. Oh, I wanna love you.
Máa bá ẹ lọ ni ó wà, ó máa bá ẹ lọ.
Thank you very much. Ẹni tó dúró kó dúró régé, aṣòtítọ́ ò nínú re, ọjọ́ òní lè korò díẹ̀, ó di dandan kọ́la wa ó dára.
Jọ̀wọ́ jẹ́ ká múra ká má ṣe ṣiyèméjì. Ọjọ́ ọ̀la ń bọ̀, ó ń bọ̀ wá dùn ṣùgbọ́n. Ọ̀rẹ́ mi mọ́kànlé gbójú rẹ̀ síbi gíga. Ìrètí ògo rẹ̀ ń bọ̀ wá dire.
Àní kó o gbọ́nra jìgì, kó o dúró gbágbá, má ìdáwọ́ dúró ọ̀rẹ́ mi, ìbẹ̀rẹ̀ láwa ó, tara ṣàṣà, má ṣe mọ́wọ́ lẹ́rán o. Bá ó kú ìṣe òtàn làwọn àgbà ń wí. Jọ̀wọ́ jẹ́ ká múra ká má ṣe ṣiyèméjì. Ọjọ́ ọ̀la ń bọ̀, ó ń bọ̀ wá dùn ṣógbọ́. A ọ̀rẹ́ mi mọ́kànlé, gbójú rẹ̀ síbi gíga. Ìrètí ògo rẹ̀ ń bọ̀ wá di lẹ́ẹ̀kan sí. Jọ̀wọ́ jẹ́ ká múra ká má ṣe ṣiyèméjì wò. Ọjọ́ ọ̀la ń bọ̀, ó ń bọ̀ wá dùn ṣógbọ́. Ọ̀rẹ́ mi mọ́kànlé, gbójú rẹ̀ síbi gíga. Ìrètí ògo rẹ̀ ń bọ̀ wá dire. Ìrètí ògo rẹ̀ ń bọ̀ wá dire.
Ìrètí ògo rẹ̀ ń bọ̀ wá dire. Ìrètí ògo rẹ̀ ń bọ̀ wá dire. Ìrètí ògo rẹ̀ ń
Bọ̀ wá dire. Àní kó o mọ́ra jìgì. No matter how good you are, no matter how smart you are, no matter how talented, no matter how beautiful you are, there will be those days when you are down. A ní kó o gbọ́nra jìgì, kó o dúró gbágbá. Don't give in to that darkness. Don't give in to that depression. Don't give in to those negative thoughts. Má ìdáwọ́ dúró ọ̀rẹ́ mi, ìbẹ̀rẹ̀ láwa ó. Tara ṣàṣà, má ṣe mọ́wọ́ lẹ́rán o.
Tara ṣàṣà.
Bá ó kú ìṣe òtàn o làwọn àgbà ń wí. Jọ̀wọ́ jẹ́ ká múra ká má ṣe ṣiyèméjì. Ọjọ́ ọ̀la ń bọ̀, ó ń bọ̀ wá dùn ṣógbọ́. A ọ̀rẹ́ mi mọ́kànlé, Ojú rẹ̀ síbi gíga, ìrètí ògo rẹ̀ ń bọ̀ wá dire.
Ìrètí ògo rẹ̀ ń bọ̀ wá dire. Ìrètí ògo rẹ̀ ń bọ̀ wá dire.
Ìrètí ògo rẹ̀ ń bọ̀ wá dire. Thank you very much. Thanks a lot. Thank you very much. Thanks a lot. Thank you. Thank you very much. Thank you.